A kú oríire, èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí ẹ́, èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Gẹ́gẹ́gẹ́gẹ́dìgẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́dìgẹ́dìgẹ́ ẹ́ gẹ́gẹ́gẹ́dìgẹ́dìgẹ́ ẹ́ gẹ́gẹ́gẹ́dìgẹ́dìgẹ́ ẹ́. Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí. A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi ní gbogbo orí ìlú mẹ́rin àgbáláyé níbi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alokumasheka, aka Mass Gloria for the Good Leaders. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Mo máa ń sọ fẹ́ èèyàn mi pé abínibí ó yàtọ̀ sábílítì. Ah, kábíyèsí Elédùmarè! Mo fàsìkò yìí kí bàbá mi dáadáa, bàbá mi ẹni ọ̀wọ̀, bàbá mi Dr. Chief Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo tún lọ síwájú, mo tún lọ kí bàbá mi lókè ọ̀hún, bàbá mi emeritus professor, emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, ọ̀jọ̀gbọ́n ńlá nílẹ̀ Yorùbá, ọ̀jọ̀gbọ́n tí wọ́n recognize káàkiri àgbáláyé. Ọmọ Yorùbá, a kú oríire. This is a good news, good news ni o. Mi ṣeré, ẹ máa bá mi pín, ẹ jẹ́ kó kanlé, kó dóko, kó jájò. Ah, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé yes, Yorùbá Nation tún ti ṣe something big, something big. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, as I'm talking to you now, ìdùnnú ṣubú lu ayọ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. God has done it again. Ọlọ́run tún ti lọ́wọ́ agbára ẹ̀ láti fi jẹ́rìí ara ẹ̀. Now we have successfully installed Yorùbá Nation Radio. Kò ń ṣèyẹn nìkan o. Ẹlòmíà máa wò wípé ṣé kan tó fẹ́ sọ nìyẹn tó wá kàràmọ̀ báyìí. Ah, yìnyín kí ni lè ṣe mí ni o. Gbogbo wa la mọ̀ pé àwọn leader pọ̀ nínú movement yìí. Àwọn leader tiwa tó bá ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá mi, bàbá lẹ́kìtì, ẹ̀yìn náà ẹ wò àwọn tó ń pera wọn ní leader bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan ẹyọ kan ṣoṣo báyìí tí wọ́n lè nawọ́ sí, but àwa ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa lè nawọ́ sí páwọn lí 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 bá mi tán mítù tí ọmọdé yìí. Gbogbo wa la mọ̀ nǹkan tó ju wa ti rí. Gbogbo wa la mọ̀ oríṣiríṣi àwọn èèyàn tó ń pera wọn ní nǹkan tí wọ́n tó, tó ń sọ nǹkan tí wọ́n lè ṣe lọ́gọ́rùn-ún ọdún, tó máa náwọn náà leader làwọn. Ẹ̀yìn náà ẹ wo ní tìrì, kò sí nǹkan ẹyọ kan ṣoṣo báyìí tó lè sọ pé òun ti ṣe. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àìmọye nǹkan tí a lè nawọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mẹ́ni tó ń jẹ́ Chief Sunday Ìgbòho. Ẹ lọ sí Sókà níbi tí bàbá wa ń gbé. Gbogbo àwọn tó ń pọnmi ní gbogbo àdúgbò ẹ̀, bàbá wa Chief Sunday Ìgbòho ló fún wọn lómi. Gbogbo ọ̀nà tẹ́ ń wò yẹn, bàbá wa Chief Sunday Ìgbòho ló ṣe. Ní ìrírí kí individual táì ọ̀nà, kí individual kó táì gbogbo àdúgbò, it is a great thing. Nísìnyí báyìí, ẹ máa láǹfààní láti máa gbọ́ live broadcast látọ̀dọ̀ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà nígbàkigbà tó bá fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ máa láǹfààní láti gbọ́ live broadcast lórí Yorùbá Nation Radio. Ẹ tún máa láǹfààní láti máa gbọ́ bàbá wa Professor Banji Akíntóyè live and direct lórí Yorùbá Nation Radio. Tẹ́ bá fẹ́ wá gbọ́rọ̀ lórí Yorùbá Nation Radio yìí, ẹ máa lọ sí Play Store. Tẹ́ bá ti lọ Play Store, kẹ́ jẹ́ kí n ṣe example ẹ̀ fún yín. Ẹ̀yin kan lẹ́ ń sọ pé bàbá wa ṣe Sunday Igboho kì í sọ̀rọ̀, wọ́n dákẹ́, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Nísìnyí báyìí, bàbá máa bẹ̀rẹ̀ sí ní bá wa sọ̀rọ̀. Ẹ lọ download Yorùbá Nation Radio, Yorùbá Nation Radio. Àwọn nísìnyí báyìí, ó máa wà káàkiri àgbáláyé, a máa broadcast 24 hours. Ẹ̀rí kó tọ́pẹ́, torí ìdí tí a ṣe tètè launch rédíò yìí ni wípé à ń wo future, à ń wo nǹkan tó likely kò ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó lè di ọ̀la nísìnyìí kó pa gbogbo network tó wà ní Nàìjíríà nígbà tí ogun bá bẹ̀rẹ̀, torí gbogbo wa náà là ń fetí wa gbọ́ nísìnyí pé wọ́n fẹ́ jagun. Gbogbo wa la fetí wa gbọ́ pé Tinubu ti kó àwọn army lọ sí Niger Republic. South Korea náà dẹ̀ ti sọ̀rọ̀, ó ní kí Nàìjíríà múra ogun. Russia náà ti sọ̀rọ̀, ó ní kó múra ogun. So ọ̀nà communication gbọ́dọ̀ máa wà láàrin àwa ọmọ Yorùbá ni wọ́n ṣe wò wípé wọ́n ní láti launch rédíò yìí lásìkò yìí, so that bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n á lè máa bá wa sọ̀rọ̀. Kò ní jẹ́ Yorùbá Nation Radio, tẹ bá tẹ ó máa gbé wá fún yín. So kò ní jẹ́ pé wọ́n ní mọ́, ó máa jẹ́ live transmission, online radio ni, ó dẹ̀ ń ṣiṣẹ́ 24 hours. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá tí ní rédíò yìí, ẹ lọ download rédíò yìí. Probability wà kó jẹ́ pé orí ẹ̀ ni àwọn tó bá jẹ́ leaders, tó jẹ́ authentic leader ní o, kò ń ṣe irú àwọn Dúpẹ́ Onítìrí o, kò ń ṣe irú àwọn Black Lion, Black kìíní kan rárá o. Àwọn leaders, when we are talking about leaders, we are talking about emeritus professor, Professor Adébánjí Akíntóyè, Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá wa, bàbá Yílóge, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn àgbààgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú movement tó jẹ́ wípé they have something to offer. Àwọn àgbààgbà tí wọ́n nìkan tó ní àǹfààní tí wọ́n lè ṣe fúnlẹ̀ Yorùbá, kò ń ṣe àwọn àgbààgbà tó jẹ́ pé olóṣèlú ló ń ṣiṣẹ́ fún. Gbogbo wa náà la rí nǹkan tó ti ṣẹlẹ̀ nínú movement. A lot of people ló ti wá tó fojú jọ èèyàn tó jẹ́ pé kìnìún ni wọ́n tó ń búramúramù. So ẹ jọ̀ọ́, a bẹ̀ gbogbo wa nítorí Ọlọ́run, ẹ lọ download Yorùbá Nation Radio, ó wà lórí Play Store. Èmi nìkan kọ́ ni mo sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn colleagues mi náà tí a jọ wà nínú movement. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n connect Bluetooth kẹ́ gbọ́ kan tí bàbá wa, bàbá lẹ́kìtì náà sọ, kó má dà.
Radio Nigeria today. Kì í ṣe pé ó mọ̀ tí ò ní rí o, tí ò ní ṣẹlẹ̀ o.
Kó yẹ máa gbọ́.
Eléyìí ti ṣẹlẹ̀ láti download ẹ̀.
Live and direct.
tó ti ń kú rìrìrìrìrì.
Bẹ́ẹ̀ ni, tó kù bí ó
Bí òjò òwúrọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá ti tẹ̀ báyìí, òun lẹ̀ wò.
Ẹsẹ̀kẹsẹ̀.
Tẹ́ bá ti tẹ̀ báyìí.
Kó máa gbé wá ní Yorùbá Nation Radio.
Must be you are welcome. Tẹ́ bá ti tẹ̀ báwọn, ẹ kàn dára lọ sókè orí ẹ̀ pàmò. Ẹ wá gbélé Yorùbá Nation, Yorùbá Nation Radio.
Ló bá tán, ló bá tán, ló bá tán.
Lójú ẹsẹ̀ ló máa gbé wá.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́.
Òun lè wò yìí.
Ẹ mọ̀ pé kò ṣe mi nìkan ni mò ń sọ̀rọ̀ lórí ẹ̀.
Kílé òkè ṣe pé máa gbé good news.
Yorùbá Nation Ẹ̀yin ẹ click lórí ẹ̀ gbàmù.
Tó tán.
Kẹ́bá ti download gbogbo tó bẹ́ẹ̀ lọ. Bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ l'Amẹ́ríkà, tó ń lọ ní lọ́dọ̀, tó ń lọ ní káàkiri gbogbo àgbáyé.
Gbogbo àgbáyé, worldwide.
Eléyìí ó ṣe wọ́n ní wọ́n ní o.
Ṣe mọ̀ pé àwọn Ìgbò náà ní rédíò Biafra tẹ́? Bóyá ẹ̀ mọ̀, àwọn Biafra náà ní rédíò tí wọ́n ti ń lò tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Yorùbá Nation náà ní rédíò kan tẹ́lẹ̀ bọ̀, wọ́n ti ṣe kí ni, wọ́n ti fọwọ́ lábàjẹ́. So nísìnyí báyìí, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n wò pé ànílá that Yorùbá Nation must rise again ní gbogbo iṣẹ́ tí ẹ̀rí tí wọ́n ń ṣe yìí. Eléyìí dẹ̀ yàtọ̀ sí ti Dúpẹ́ Onítìrí tó máa náà fẹ́ ṣe, tó máa ní àwọn kan ń bọ̀, tó yẹ pọ̀ ọdún 10, tó yẹ pẹ̀lú má rí wọn.
Kì í ṣe ọ̀rọ̀ tá a máa sọ ní Ìkẹjà tá la Amẹ́ríkà la ti ń sọ.
Ṣé ń gbọ́? Kò kí ń ṣe ọ̀rọ̀ tí ẹnìkan á máa sọ l'Amẹ́ríkà, tá máa sọ ní Ìkẹjà ń bẹ́ẹ̀, tàbí tá máa sọ ní Sùúrùlérè, tá máa sọ fún yín pé l'Amẹ́ríkà wa lábẹ́. Ah, olórí burúkú ọmọbìnrin yìí o, wàláì, Dúpẹ́ Onítìrí ò lè rọrùn o, kò lè kú òsì, kò lè kú rè. Kéèyàn wà ní Ìkẹjà kó máa sọ fún yín pé òun wà ní Amẹ́ríkà. Dúpẹ́ Onítìrí láyà gan o. Wọ́n track number ẹ̀, wọ́n track everything. Ìkẹjà àti Sùúrùlérè lọ́wọ́ rí ṣíọ.
Kì í ṣe Amẹ́ríkà state, lẹ́gbẹ̀ẹ́ New Jersey ní Amẹ́ríkà. Genuine wọ̀ lélẹ̀.
Genuine, authentic.
Genuine.
Authentic.
Genuine gidi pọ́nbélé.
Bẹ́ẹ̀ ni.
Ó ní àwọn yìí ṣé kìíní.
Ó yàtọ̀ sí wọ́n ní wọ́n ní.
Ṣé ń wo?
Yorùbá Nation.
Yorùbá Nation TV tó genuine gidi gidi.
Ojúlówó.
Original.
Ojúlówó.
Oríire kan ní fún wa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní a ò lè ṣe é, Ọlọ́run dẹ̀ ń ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé bàbá Professor Bánjí Akíntóyè.
Ọpẹ́ ní fọ́lọ́run bàbá mi.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé olóyè Ṣiṣẹ́lẹ̀ Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà.
Bẹ́ẹ̀ ni.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé màmá bẹ́ẹ̀.
Nígbà tá a sọ pé a fẹ́ ṣe rédíò yìí, níṣẹ́ lọ́ yín mú o. Àwọn olórí burúkú kan wà tán ní wọn lè ṣe é, irọ́ náà ń pa, wọ́n tún fẹ́ kówó jẹ ni. Tálágbá wọn kọbọ̀ lọ́wọ́ ẹ̀ tí a fi ṣe rédíò yìí. Ìyẹn lẹ́fí máa mọ̀ pé Ọlọ́run, tọ́lọ́run bá sọ pé òun fẹ́ ṣe nǹkan, Ọlọ́run fẹ́ ṣe ni. Nǹkan tọ́lọ́run ò ní ṣe, Ọlọ́run ò ní ṣe táyà fi parẹ́. Ṣẹ́gbẹ́ Àbẹ́kìtì ni wọ́n tún testify yìí, kẹ́ lè mọ̀ pé kò ń ṣe wọ́n ní wọ́n ní. Just go to your Play Store, search for Yorùbá Nation Radio. Ibẹ̀ ni instruction ti máa ma wá, so that everywhere ò kàn ní ṣe mọ̀ pé a lot of people ti ń wò pé káwọn bàbá wa ti dákẹ́, wọn ò sọ̀rọ̀ mọ́, kí ló ń ṣẹlẹ̀? Ìgbà kan àwo kan, ẹ fọkàn yín balẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò gbá sápá. Mo fi Ọlọ́run búra fún yín, àwọn ìjọba Nàìjíríà fún ara wọn ló máa dọ̀bálẹ̀ fún bàbá wa ṣe Sunday Igboho níbi tíṣẹ́ ń lọ. Ó nídìí tí a fi gbé rédíò síta. Kò ń ṣe ogun nǹkan la máa sọ lórí afẹ́fẹ́. Ìdí tí a fi gbé rédíò síta, ìdí yẹn pọ̀. Tó bá yá ń sìn, yes, Kọ́lámilékan Zobo, respect. This is a progress, thank God. Ó kò ṣe pé akọ̀dédé gbé rédíò yìí síta pé for fancy sake, no. Instruction àbẹ̀rẹ̀ sí ni máa wá láti bẹ̀. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀yin tẹ́ ń sọ pé irọ́ náà pa ẹ Ìgbòho, ẹ Sunday Kútọ́nù, ẹ jagunjagun pálọ̀ ni, ẹ fi sílẹ̀. Mo fi Ọlọ́run Elédùmarè tí wọ́n kì í pè jẹ́ irọ́ fi búra fún yín pé ẹlòmíì inú yín alanúlẹ̀ báyìí kò ní lè pàdé ní nǹkan tó ń bọ̀, ní nǹkan tó Ọlọ́run máa ṣe fún wa nílẹ̀ Yorùbá, lọ́nà tí Ọlọ́run máa fi yà wá lẹ́nu, ọ̀nà tí Ọlọ́run fi máa yà wá lẹ́nu. Ẹlòmíì àlànà báyìí kò ní lè pàdé. Àwa ti sọ fún yín, a sọ pé ṣe ń lọ, oríṣiríṣi nǹkan ló ń lọ, ṣùgbọ́n kí ló fà á tí a fi sọ síta? Kò ju wípé gbogbo wa náà la mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, anything tá a bá ń ṣe tàbí tá a bá fẹ́ ṣe, a máa ń sọ síta káwọn olórí burúkú tó wá sáàrin wa.
Gbọ̀ngbà táwọn ẹni àdánù, ẹni òfò, ẹni èṣù, rárá o, kọ́ńṣẹ́ ní èṣù, torí pé ṣùgbọ́n òfèkè káwọn bàbá ńlá wa lè ṣù. Àwọn ẹni àdánù, àwọn ẹni bí, àwọn èèyàn rádaràda, wọ́n wọlé wá sáàrin wa, ọmọ afẹ́ máa da gbogbo ẹ̀rù. Ìgbà táwa náà ti wá rí pé kí la lè ṣe táwọn people yìí tí wọ́n fi ní rọ́wọ́ yọ mọ́, we decide ọlọ́run wá kàn sí bàbá wa sí Sunday Igboho. Bàbá bá dákẹ́ pẹ́ẹ́m, bàbá ò sọ kankan mọ́. Èèyàn mélòó ló mọ̀ pá à ń ṣe rédíò? À sọ síta. Tá a bá sọ fún yín pé kẹ́ support wa, afẹ́jẹ́ kó yá ni. Kò ṣe pé àwa fún ara wa tá à ń ṣe, tá à ń rán program, kò ṣe pé a ò lè ṣe, but ẹ mọ̀, 10 hand is better than one hand. Bẹ́ẹ̀ ni brother Bẹ́lá Milékan, àwọn èèyàn àṣìtánì. Kò ń ṣe pé àwa náà a kò sùn ta fọwọ́ rọrí, no. Tá bá ní kẹ́ support wa financially, a fẹ́ jẹ́ kó yá ni. For example sí, tèmi bá ní on tí bá ní, tó bá yẹ pé income mi everyday pé bóyá bí ₦100 ni, a dẹ̀ need 1,000 tàbí fi ṣe kọ́kọ́ tó wá important, 10 days ni màá fi tọ́jú owó yẹn. Kò possible kí n fi ₦100 yẹn lẹ̀, torí pé mi náà fẹ́ jẹun, ìyàwó afẹ́ jẹun, máa jẹ. Ká ní mò ń fi 50 50 naira lẹ̀, 20 days la máa fi ṣe. But ẹ imagine pé àka announce ẹ̀ kọ́mọ Yorùbá bí àbí 50 kọ́sáré fi wàsíwàsí lẹ̀, a máa ṣe kinní yẹn, kò wá níjẹ́ ẹ̀kọ́kọ́ la tún máa ṣe mọ́. Ìdí táwa ṣe ń sọ fún yín nìyẹn pé abínibí ó yàtọ̀ sábílítì. Rédíò tí wọ́n ṣe, tí bá sọ ẹni tó ṣe fún yín, ẹ á ya ogbó yín lẹ́nu. Ẹ máa wò kó ṣe pẹ̀lú condition ọmọkùnrin yìí wà ní à kí tiẹ̀ má tún sọ̀rọ̀ jù. So èmi sọ fún yín pé bàbá wa ṣe Sunday Igboho, wọn kì í ṣe arébí pa, wọn kì í ṣe ẹni tí ó ń wojú èèyàn kó tó jẹ. Tá a bá fún wọn, plus ni, plus plus ni. Ọ̀dọ̀ wọn ni mo ti ń bọ̀ sí. Mo jẹ, mo mu, ìgbà mi wà máa ń jẹun ẹ̀ márùn-ún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ilé bàbá mo ń bọmọ lẹ́rù. So àwa ń sọ fact fún yín. Ṣe láwọn olórí burúkú tó ń pariwo ẹ Ìgbòho olè ní ọkọ̀ owó fún wọn ṣe gbá, kò sẹ́ni tó ní evidence inú gbogbo wọn. Ẹ mọ ìgbà ká tí sọ fún pé kó gbé receipt jáde tí wọ́n rí gbé síta, torí pé kí ni? Torí pé wọ́n lọ ń pa wọn. Ṣé onírọ́ máa ń rí ẹ̀rí ni? Kò ní òkè rí evidence. Ẹ kẹwàá àjàkálẹ̀ ọ̀hún, olórí burúkú tó ń pariwo tẹ̀lé ìyá Onítìrí látijọ́ yìí, Onítìrí ò tí rí any physical evidence. Lára àwọn achievement tiwa lélẹ̀, lára success ilẹ̀ Yorùbá lélẹ̀. Bàbá Èkìtì, ẹ gbóhùn sókè.
Bọ́lá kò tó dúró gẹ́gẹ́ bí agbátẹrù tọ́lọ́run fi sí lọ́kàn pé ah, ó ti pẹ́ bá láti fẹ́ ṣe rédíò yìí.
Àtọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. Bẹ́ẹ̀ ni.
Táwọn ọ̀tá sọ wípé kò lè ṣe é.
Ah, brother mi Ọlámilékan Zobo, kò ní bàjẹ́ fún yín. Chief Sunday Igboho òòṣà, atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba, confam.
Ṣe tọ́lọ́run dẹ̀ lò wọ́n tí rédíò ti fi Adeleke, àwọn náà láwọn náà ti ń lò lórí.